Ijamina mina jabotoe, ijamina mina jabotoe, kinu kinu kio, ijamina mina kiniya mashuro kiyana, ijamina, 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 eh, ide papaya, ide papaya, ide papaya, ide papaya. Shiarata marayo, kò sóhun tó tó nírí, sóhun tó ju ònírí náà.
Ó ga ọ́. Ó sọ pé pẹ̀lẹ́. Ó sọ pé ọkọ ẹ ló nà ẹ́ báyìí. Because eléyìí ó look like bíi pé armed robber ló attack ẹ̀. Ẹ̀ àbí wọ́n rape ẹ ni?
Bó ṣe máa ń jọ nìyẹn ní gbogbo ìgbà. Òun ni o.
Èé, kí wàá lẹ́jọ́ fà tó fi tó yìí?
Tóyọ̀sí!
Baby, kí ló dé? Are you okay?
Sátagúngún ni mo fi ń jẹ̀bà ni.
Ṣàtàgúngún ló wà wájú títí ẹ ni.
Ah, ó yá wèrè ni. You are answering a question with a question.
Yeah, but baby, that question. Oh yeah, sorry, sorry. Sí gbogbo ń bẹ.
Kò sí.
Ah, so nítorí ọ̀rọ̀ ata lọ́kọ ẹ ṣe nà ẹ́ tó yìí?
Ìgbà míì gan, àwọn nǹkan tí ò tó yẹn gan, ó máa nà mí pa ni. But I'm used to it, tó ti mọ́ mi lára. Tó bá ti gbé ṣe ẹ̀ débẹ̀ yẹn, we just make up. Yes, make up sex, nǹkan tó dùn jù láyé yìí ni. Oh my God. Ah, tó bá ti bẹ̀rẹ̀ gbogbo wàhálà tó ti ṣe, tó ti ṣe, tó ti bọ̀, make up sex yẹn gan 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 ló máa fi tù mí lára. Ah, there's nothing like it.
Make up sex.
Yeah, make up sex.
But èmi ò ní experience yẹn rí ṣá.
O ní láti try.
Báwo ni iṣẹ́ wa? Okay.
Hey, how are you? What's up? Tó wà pa.
Kí ló ṣe?
Ah, mo ní little accident kan ní.
Afternoon.
Ah ah.
Hey, there's sọ fún kankan nu wa.
Ah, go need. Báwo ni? Ah ah, ojú ẹ̀ rèé. Good to see you.
Ẹ tiẹ̀ sọ fọ́ọ̀rẹ́ yín pé kó jókòó.
Oh, no, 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 no. Èmi ti fẹ́ máa lọ mú kan ní drop ẹ̀.
Ah, okay.
Okay, nice time.
All right.
Bye bye. Baby.
Eh?
Accident.
Mo fẹ́ little one. Báwo ni bàbá yẹn ṣe jẹ́ sí ẹ? Ìwọ ò lè kó àwọn kinní yẹn lọ. Níbo ni o ti mọ Olúmídé rí?
Ọ̀rẹ́ mi ni, but ó ask me out.
Ah.
Kí ló dé tẹ pariwo báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Mo feel pain fún already ni.
Pain.
Yes, kí ni?
How? Ah, hey. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rẹ́ Káyọ̀dé ni Olúmídé ni? Like close pals. And they say, show me your friend and I will tell you who you are. Ah, look at my face now. Ṣé bí nǹkan tí mo ṣe sọ fún ẹ nìyẹn?
Ẹ bọ̀ Tóyọ̀sí. Bọ̀bọ́ yẹn, ìwọ̀nba ìgbà tí mo fi wà pẹ̀lú ẹ̀, bọ̀bọ́ yẹn nice, he's a nice guy.
Good guy nìyẹn. Okay, ó máa sáré show gbogbo ìwà ẹ̀ ló máa sáré show. Look, when I met Kayode, my own Kayode, like he was the sweetest man ever. Like ever. Like I was thanking God. I was like, God, thank you, finally. Ìgbà tó máa change ẹ̀ fún mi. Ìwọ náà wojú mi now. Ṣé bí nǹkan tí mo sọ fún ẹ, look at my face. Ìgbà tó máa change ẹ̀ fún mi, look, I'm not discouraging you, honestly, I am not. I'm just trying to tell you to be careful. Kó la ojú ẹ, kó mọ nǹkan tó ń kó wọ̀. Kó má jẹ́ wípé ìwọ gan máa gbé scar kiri bí èmi. Ká má di scar díran.
Ọlọ́run ò ní jẹ́, bọ́ Tóyọ̀sí, accident ló.
Ẹ oríṣiríṣi accident ló wà, ìwọ dé nìyẹn, ó jáde.
Ijamina, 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 eh, ide papaya, ide papaya, ide papaya, ide papaya.
Yes, baby.
Honey.
Mo wà kitchen.
Hey, how are you?
Ìwọ nìkan ló dá wà níbí báyìí. Mo béèrè lọ́wọ́ àwọn àbúrò ẹ̀, mo rí wọn ní living room tọkàn wo TV mẹ́. Wọ́n ló wà ní kitchen. Ìwọ nìkan all alone by yourself.
Yeah, mo ti pè wọ́n látàrọ̀ kan wá help mi, wọ́n dá mi lọ. Wọ́n ní pé ṣe bọ́kọ mi ni mò ń dáná fún.
Ẹ̀ẹ́, nǹkan tó sọ nìyẹn.
I'm telling you.
Wọ́n máa tó kàn wọ́n náà.
Àbí nà.
Àwọn Yorùbá máa ń ní makànmakàn lóye máa ń kàn. Á tó kàn wọ́n náà.
Mo sọ fún wọn.
Baby, how long ló ń jẹ tó fẹ́ ṣe máa take? Mo fẹ́ lọ freshen up, so I am hungry.
Okay, ó máa ṣe díẹ̀ o. Ṣé máa help mi láti bẹ̀ ṣe yẹn?
Okay. Let me just do that kí n tó lọ freshen up.
Okay, o ṣé, thanks.
You're welcome.
Ohun tó bá fẹ́ ni kò pè fúnra ẹ o. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ohun tó bá fẹ́ ni kò fẹ́nu ara rẹ̀ pé o. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ṣùgbọ́n bó bá ń gbọ́ pé.
Ó ga ọ, irú dìdìrín ọkùnrin wo leléyìí? Ó dé láti ibi iṣẹ́, ó lóun fẹ́ freshen up. Mo wá ní pé kó wá bẹ́ṣu, ó dẹ̀ bọ́ síbí bá ó dẹ̀ bẹ́ṣu, ó tún gbé kaná. Ah, this man is very weak. I can't even stand him. Kò tiẹ̀ bínú for once, I don't even know why.
Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkankan, èmi gangan lèmi.
Ó ga, baby of the house. Báwo ni? Báwo ni school? Ṣé yà okay? Ṣáwọn boyfriend tí ẹ máa disturb ẹ? Má tí jẹ́ kó disturb ẹ o. Eh? Má jẹ́ kó owó wa ó mọ owó ẹ́. Kí ló máa jẹ anyway? Kí ló máa jẹ? Ó wà okay. Mo máa ṣe jolly just come fún ẹ máa ní. Mo máa ráyè. Kí ló máa jẹ jẹ́ something? Oṣù wa okay. Anyway, tó bá ti ready, okay? Ìwọ ló máa lọ sí. Èmi náà miss ẹ. Hey baby. Hey.
Hey, Fam. Kí ló ń ṣe mí? Yeah.
But baby, mo ń kí ẹ náà, tí ẹ ṣe dáhùn. Haba.
Ẹ̀bùn mo bí ẹni béèrè ni mo ní ta làwọn.
My kid sister, you know her, of course, Kofo. And I remember I told you that ó máa wá gbé pẹ̀lú wa for a while from school. So she just arrived today.
How are you? All right. Oh, okay, mo ti rántí.
Yes.
Òun ló sọ pé máa wá.
Yes.
Oh yeah. Okay.
Yeah. So don't worry.
Dúró náà. Kí ni èsì tí mo fún ẹ́jọ́ yẹn náà?
Oh, really? Like, you were just, like, kind of, you know. Yes.
Tí ìbá ti fún ẹ lésì ẹ̀ mẹ́rin ni pé ìbí ìbáyọ̀ ṣe lé bàbá bàbá yín.
Baby, stop now.
So tó bá ṣe díẹ̀ sí ẹ gbé mọ́mì yín náà wà. Àtàwọn cousins sí ẹ sọ lémi charity organization. Get out.
Sure, you know you started again.
Ma, o fẹ́ sun kúrò ń bẹ́ẹ̀ tí ẹ má bínú jàre.
Oh, yeah, sorry. Baby, no. Baby, don't be like this now.
Sọ lọ sọ bàbá ifá búrẹ̀.
Baby, sílẹ̀ jọ.
Má fẹ́ kí n fún ẹ dúró. Get over here and go and say bye bye to your family member.
Ah!
Ẹ ìwọ náà mọ̀ pé òun fẹ́ tẹ̀lé tẹ́lẹ̀.
You just like trouble.
Kí ló ṣẹlẹ̀? Mo ṣe nǹkan lọ́wọ́ nìyẹn lọ́wọ́ pè mí.
Baby, kí ló ń ṣe ẹ́? What is wrong with you? Sure, mo understand pé o máa busy mi gan mọ́. Mo kàn notice àwọn nǹkan kan láti jọ yìí ni pé character changes mi. Then tó bá rántí the last time tí mo wá drop wa àti big sister ìṣe báyìí, àti ìgbà yẹn ló ti change sí mi. Tí n bá pe line ẹ̀, kò sí nǹkan tó pick nínú àwọn lines ẹ̀. Kí ló ṣẹlẹ̀, baby? Eh? If there's anything, tell me. Máa explain ara mi fún ẹ. Tó bá jẹ́ kí n sọ sorry, I'm ready to do it. Please, what's going on?
Nǹkan kan ò ṣẹlẹ̀. Bóyá ńgbà tó ń pè mí, mo fi fóònù mi síbì kan, ọ̀ mi ò gbọ́n fún ring. Má bínú.
Baby, má fi lọ mí, mo mọ̀ jẹ́ now. You are not like this, for God's sake. Mo ń sọ kinní kan fún ẹ pé tí nǹkan bá wà bẹ́ẹ̀ ni kò jẹ́ ká iron out. Eh? Please now.
Fine, fine.
Okay.
You want to know? Èmi àti ẹ.
Yeah.
A lè ṣọ̀rẹ́ mọ́. Ámbìlì ta sí pé a máa fi fẹ́ra wa. I know that you have been nice to me, but mo tún mọ̀ wípé òun pretend lásán ni. Kó tó wá di pé orí nǹkan tó ń wá lọ́wọ́ mi tó máa wá di ẹran náà sí mi lọ́wọ́ bíi ti Uncle Káyọ̀dé.
God.
Kó dẹ̀ tó wá sọ mí di punching bag bíi ti Tóyọ̀sí. Kó ní kálukú máa bá tiẹ̀ lọ.
Oh, baby, Ọ̀hún, jẹ́ kí n explain bẹ́ẹ̀ fún, jẹ́ n correct ẹ fún kankan bẹ́ẹ̀. Sórí Káyọ̀dé, life ẹ̀ ló ń live yẹn. Lóòótọ́ ọ̀rẹ́ lèmi àti ẹ̀, but a yàtọ̀ síra wa. Sórí side yẹn, ọ̀rẹ́ lèmi máa blame lórí yẹn. Ó ríyàn tí apẹ́ rí báyẹn, kí ló dé tó fẹ́ lọ fẹ́?
Excuse me.
Yeah.
Birds of the same feather Together.
God.
John torí ọlá, àwọn olóyìnbó fúnra wọn ló sọ wípé show me your friend and I will tell you who you are. John torí ọlá, mo ò ní nǹkan tí mo tún bẹ́ẹ̀ fẹ́ sọ mọ́. Ire o.
Oh, darling, don't má ṣe báyìí fún mi now. Darling.
Ìjọ mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Kìlú kìlú kìlú.
Oh, good. Káyọ̀dé, hold it. Káyọ̀dé, jọ torí Ọlọ́run. Why tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ti bí ìjà bí wàhálà ni? Tó bá tiẹ̀ jẹ́ pé ibi tá a gbé ní kékeré ń affect wọ, jẹ́ kí n sọ pé wọ, o ti ń gbàdúgbò tó tíṣì náà, ó yẹ kó o ti wise up. Kí ló ṣe ẹ́? Ṣé ó ṣe jẹ́ pé wàhálà bí ìjà ló máa ń ṣe ẹ́? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ìyàwó ẹ, yeah, ṣé o yẹ pé ọ̀rẹ́ ló jẹ́ sí girlfriend tèmi ṣá? As in my new girl.
Okay.
Good. Ó ti download gbogbo ìwà ẹ, ìwà ẹranko tó máa wò yẹn, ó ti download ẹ fún girlfriend tó jẹ́ pé wọ́n is it not last week tí mo mú last week tí èmi ṣe kí n ṣe máa tọ́jú ẹ, ó download everything fún ọmọ yẹn. Sọ fún mi ń sìn pé òun ò ṣe mọ́ pẹ̀lú pé ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀.
Yeah, first of all, wọlé bí gbàgbé pé nǹkan ṣẹlẹ̀ tó wà very important.
Oh,
But relax. Ṣé wàá jókòó náà?
I'm okay.
You're good. So, o ní girlfriend ẹ, ọ̀rẹ́ ẹ, ìyàwó tèmi ni. I don't understand. But o sọ pé ó fi ẹ́ lẹ̀ nítorí pé ìyàwó mi report èmi fóun àbí báwo? I'm lost.
Káyọ̀dé, etí ẹ ò di, ó gbọ́ gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ. Ìyàwó ẹ, ọ̀rẹ́ ló jẹ́ sí girlfriend ti tèmi. Ṣé fẹ́ kí n máa repeat ara mi ni?
So,
Náà ń sọ wọn yẹn ti fi mí sílẹ̀ ń sè torí ìwà tiẹ̀.
ẹ kò ń ṣe ìyàwó ẹ nìyẹn náà.
Oh,
Ah, o pàdé obìnrin last week, o fi ẹ́ lẹ̀ week. Ṣé ìyàwó ẹ wá nìyẹn ni?
God.
Then jóná jóná. So, o mean pé ìyàwó mi ló ń report mi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi. Ó lọ ń report ẹ̀ ń ta.
Yeah.
Ah, no, I'll deal with her.
Ah, you see?
Yes.
Nǹkan tí mò ń sọ ń sìn gan ló tún wá mú níwà tó tún wọ́n ń sìn.
Inú ilé tèmi lèmi ń rán yìí náà, ó rántí ẹ̀.
Oh, mo ṣe mẹ́pẹ́ dàpọ̀ sick ní Káyọ̀dé.
Yes. Ah.
Mi ìmọ̀ bí mo ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo pè é lọ́sàn-án, mo pè é lóru. A máa wà ní club, máa bá ẹ sọ̀rọ̀. Ṣé o fẹ́ kí n la brain kí n kọ́rọ̀ sí ni? Ẹ ṣé òun mẹ́pẹ́ gbà ló ń dà lọ rẹ̀?
Ọ̀gá, you're disrespectful.
Àbí gbogbo eléyìí lóru ló ń dì síbẹ̀? Máa nínú ẹ ṣe léṣe. Òpó náà dẹ̀. Máa ní ọmọ mi náà, máa nínú ẹ pa ìwọ. Wo, jẹ́ kí n sọ kí ní kan fún ẹ.
Ṣé wọ́n tó bí yẹn ṣe feeling last week?
Oh, okay.
If I were you, I'll go and handle my relationship. Kò fi mílẹ̀ tó bá lè jókòó kówó bọ́ọ̀. Bákà ló ń play yẹn.
Oh, okay. Mo ṣe mọ̀ wípé ó dà pé nǹkan tó mú yẹn ó ti ń affect brain ẹ̀. Yeah, tó bá dẹ̀ fi sílẹ̀, Ọlọ́run má jò já wọjà. Good day.
Baba múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Baba múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Kíkan mama yẹ. Múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Sínú kasi.
Ẹ ṣé nǹkan tó ṣe dà ní? Kó dáa náà, anájọ́ ń lọ ibì kan, a ti múra sílẹ̀, àti make up, àti ṣe everything. Àwa jókòó sá, in fact eléyìí, ó gbàgbé sùn lọ́mí ta ti ń retí ẹ̀. Ó wá wá ò yọjú, kó dáa.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Fault mi ni. And ẹ ṣàmúrò ọkọ tí mo ní. Ó máa ń gbómi parí ni. Mi ò dé ready fún drama ẹ̀. Nítorí ẹ̀ ni. I'm sorry. I'm really sorry, okay?
But ṣé ẹ̀yin ò sọ fọ́kọ yín pé ẹ̀ ń jáde?
Mo kúkú sọ fún ọ. I just didn't tell him on time. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. Tá a bá ti fẹ́ jáde bẹ́ẹ̀ next time, ẹ lè ti sọ fún bí a month before.
A month?
So èmi náà ti sọ fún bí 2-3 weeks. Perfect bẹ́ẹ̀ yẹn.
Tóyọ̀sí, ṣé ká máa fi ọdún kan fi máa plan jáde ni?
Wo ọdún kan yẹn gan pay mi. Ó pay mi.
Ó ga o, ẹ̀yin àti bọ̀dá Káyọ̀dé yín yìí, wọ́n á jẹ́ kẹ́ Káyọ̀dé o. Ah, wọ́n ti pọ̀ jù.
Àmì kò kí ń ṣẹjọ́ mi.
Ah, Tóyọ̀sí, ó káre. Ṣé mo sọ pé òun bọ̀ lánàá? A dẹ̀ rí brake light ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah God, ọmọ ẹ máa pa mí nínú ilé ilé ni. Ẹ má bínú. Nǹkan tí mo ṣe explain fáwọn náà nìyẹn. I'm sorry. Hmm? You know now. You know how my husband is. Abi you want me make I get scar for face again? Ah.
Baby, jọ̀ọ́ bá mi kó àwọn aṣọ tó wà nínú laundry basket ẹ̀, kó bá mi kó sínú washing machine. Thank you.
Eh? Uncle Jimmy ló pè bẹ́yẹn pípé kó bẹ́ẹ̀ kó aṣọ sínú washing machine. Mo Wọn ò bí mi dá, wọn ò bí ìyá mi dá, in fact wọn ò bí great grandma mi dá. Kí n pe Káyọ̀dé, Káyọ̀dé ti tèmi, pé kó bá mi kó aṣọ sínú washing machine. Wo, kí n sọ pé, "Káyọ̀dé, baby, please, jọ̀ọ́ lè bá mi mú charge ṣorí." Kí n tó pe charger yẹn tó máa fún mi ní blow, mo máa dákú ní pẹ̀lẹ́. Má bínú, bó ṣe máa ń wá nìyẹn. Tó bá wọn ó máa wò ó, kí n sọ pé, "Please, baby, please help me," ó máa pa mí ní straight. Oh.
Mo bí àwọn máa ṣe máa ń rán ọkọ wọn ṣe. In fact, wọ́n lè ní kó gba owó tàwọn kó lọ fọwọ́.
Ah, Uncle Jimmy nice. Oh nice wo. Iléyá ọdún ìmàle gbà.
Tí wọ́n ṣe ti bá wa ṣeré tán nìyẹn.
Ah, ẹ jẹ́ kí n tètè máa lọ wo tí mi ò bá délé, tí Káyọ̀dé bá délé before mi. Ẹ má worry, ọ̀la tẹ́ bá máa rí mi, ojú mi méjèèjì máa ti gà báyìí. Ó dàárọ̀, ó dàárọ̀.
Ẹ ṣe o ò ní dúró ká sí ẹ ni. Ah, kò yé mi o. Ọ̀rọ̀ tí ó sì ò yé mi o.
A lè ní wọ́n jáde mọ́ bá tẹ̀ ṣe wà yìí gan-an àti ẹ̀kún wọn jáde mọ́ bá ṣe wà yìí.
Kò sí nǹkan tẹ́fẹ́ ṣe máa
Ẹ jẹ́ kébì lọ bọ́kọ mi lókè.
Ah. Madam. Kí ló ṣẹlẹ̀?
I figured like ìgbà tí mo fẹ́ lọ sọ́jà, instead tí mo máa fi gbé Uber, mo pé kí n sáré gbé mọ́tò. You were sleeping. Tí máa fi lọ, tí máa fi dé, ò tí lè jí. So I just.
No, hold on, hold on. The fact pé mò ń sùn, ìyẹn kọ́ ló yẹ kó mọ̀ pé o gbọ́dọ̀ fọ́ ọkọ̀ mọ́tò mi ni. Did I give you my consent?
Babe, I just thought I should save the stress of taking a cab.
Àtìgbà tó ti lọ sọ́jà.
Ah, àtìgbà wo ni mo ti lọ sọ́jà? Ah, there was traffic now. Díẹ̀ ló kú gan-an sef gan kó lùwẹ̀ tí an accident.
Ẹ ó yẹ kó fò ni.
Ah, àbí bí o ṣe máa ní pé kí n fọ àwọn tó bá ṣe bẹ́ẹ̀ wọn normal now, those are mad people.
Ṣèbáyà ẹgbẹ́ ẹ máa ń fò ni. Ah, ò ń pè mí wèrè nìyẹn.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Ṣé bí I say sorry, I was in a hurry, there was traffic, everything, and what I went to do.
Don't explain, just say sorry.
I couldn't do everything.
Mo ní kò yẹ kí ẹ ṣe. Mo ti fẹ́ ìyàwó.
Torí you can never eat a cake and have it. Don't do too much in all you do. You want to go to opposite directions at once. Lòdòdó ní kọjá kaná lábí Táyé àti Kẹ́hìndé. Ṣùgbọ́n ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣiṣẹ́ fún wọn. Máa ṣàfarawé kó má bàjẹ́ kó má bàtẹ́. Ìjọ mi náà jẹ́ kó tó ẹ́.
Ah, ah. Mo ti lọ́la, kí ló dé tó fi ń tẹ fóònù tó dẹ̀ dá mi lóhùn?
Sister mi, ẹ máa wo nǹkan tí girl yìí post. Ó ní, "I enjoy sex when my husband force me to." Ẹ understand? Ó ní tọkọ òun bá ti force òun láti bóun ní sex lòun máa ń enjoy. Like, ṣé báwo lọkùnrin ṣe máa force obìnrin bá ní sex?
Ṣé ó rí òní?
Ah, ẹ̀ ń bí mi. But ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mọ̀ náà. Ṣé ọkọ tí yín máa ń force ẹ̀yin àbí ẹ mọ̀ tó bóyá ó rẹ̀ yín, ọkọ yín lè ní àdọ́dọ́ gbọ́dọ̀ ṣe o, like ah.
No, ọkọ mi ò kí ń force mi. At all.
Tó bá ti ní ó yá ẹ̀yin náà, ó yá ni.
Ó mọ̀ pé mo like sex.
Sister mi, àwọn èèyàn bíi ti yín rèé.
Adìyẹ.
Ó bá mi lára mu, ó bá mi lára mu, èmi mo mọ ohun tí mo fi ń ṣọkọ gẹ́gẹ́. Ó
Baby, kí ló fẹ́?
You know what I want now? I want you.
Ó rẹ̀ mí, baby.
Ọ̀rẹ́,
Yeah.
I'm so sorry. Ó dẹ̀ sọ fún mi. Ó ṣe máa ń pa nǹkan mọ́ra báyìí. Ká ló tètè sọ fún mi láti bí ìrọ̀lẹ́ ni màá lọ sí drugstore. A lè ṣe medications fún ẹ. Ok, báwo ló ṣe ń ṣe gangan? Bóyá a máa lè rí nǹkan lò fún ẹnu first aid kit.
Baby, báwo ni wọ́n ṣe máa ń ronú bí òpònú báyìí? Ṣé o mọ ìyàtọ̀ nínú ẹni tó sick àtẹni tó wà tired?
Wọ́n ní mi kì í ṣàtinúmọ̀ràn náà. You are my wife. Nǹkan tó bá ń fẹ́ ó yẹ kó sọ fún mi. Tó bá sọ mi pé ó sick, máa gbọ́. Tó bá sọ pé ó tired, máa gbọ́ yẹn náà. Ìwọ ni wàá máa ṣàlàyé fún mi náà. Àbó ọ̀rọ̀ tó sọ sí mi yẹn ó pọ̀. Ó pè mí ló pònú. It's okay. I'm sorry.
Ó ga fún ẹ o. Ṣé ò tiẹ̀ lè ṣe bí ọkùnrin ni? Ẹ kò tiẹ̀ force mi kó sọ pé ó fẹ́ ṣe dandan. Ah, ó ga o.
Hey, wait, wait. What would that make me? Kí n force ẹ pé mo fẹ́ ṣe dandan, why? No now. A kì í ṣe ẹranko now. I am your husband, not an animal. Ìyàwó mi ni ẹ́. Máa ṣe wá tó bá ní o sick, fine, mi lè fọwọ́ kàn ẹ́. Tó bá ní o tired, then mi lè fọwọ́ kàn ẹ́ náà still. Máa ṣe wá fagídí mú ẹ. For what? Oh no, no. Definition sex lọ́dọ̀ tèmi, it has to be consensual. A gbọ́dọ̀ ní mutual understanding láàrin wa pa fẹ́ ṣe. Mi lè force ẹ now for what? Okay, I cannot force you. If you're tired, you're tired.
Jimmy, you make me sick. You're so dumb.
I'm so sorry. I'm so sorry. Don't worry. Don't worry. Don't worry. I'll go to the bedroom. Sorry. Good night. Good night.
Ṣọ́kùnrin lè lè ṣá.
Awulala.
Ìsànù ṣírí wá ṣọ́ra ibi ọdún. Àdámọ̀ lọ́wọ́ ṣe rọ́kàbí.
Phone rings. Close my phone.
I was going to bring your phone to you.
Mo wá ṣe mi. You want idiot. Idiot.
Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Kínú kínú kí o. Ìdá mina mina kìnìyà máa ṣòro kí a náà wọ. Ìjọ mina, ìjọ mina, ìjọ mina, ìjọ mina ẹ. Ide yìí papaya, ide yìí papaya, ide yìí papaya, ide yìí papaya. Ṣìhárata marayo, kò sóhun tó ju òun nírí. Òṣìhárata marayo. Sinimá kìló, kò sóhun tójú kò ní rí láyé ìta wa o. Òṣìhárata marayo. Agbérin lórí àmì fẹsẹ̀ wá ìwò ìrẹ̀ kiri. Àmì fẹ́ràn ikú, fẹ́ràn ikú, fẹ́ràn ikú, fẹ́ràn ikú tá a gbọ̀n nínú. Akífàìmọ̀ wẹ̀ ṣètò kún ṣòro. Omi amújú inú ló múrun ní. Oúnjẹ ajẹ́jù ẹ̀tẹ́ ló máa mú wá. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo. Ṣùgbọ́n èdè tó pa ìwọ lóye, èdè tó wí kò yé mi rárá. Orin kún ló mọ̀ kún. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Kò sí kíkan màmá yẹ.
Pé máa ti ń ná ìyàwó ẹ̀ báyìí. And this is what I wish for. Ó ga o.
Lòdòdó ní pọ́jà kan lábí táyé àti Kẹ́hìndé, ṣùgbọ́n ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ló
This is serious. Ṣé nítorí pé ó pẹ́ dé lọ́kọ ẹ̀ ṣe ń nà? Tó bá ti wá ṣe gbogbo eléyìí tán, wá tún wá ní make up sex.
God, I wish Jimmy can be like this. Ah. Àbí kí n tiẹ̀ ṣeré lọ ni? Bóyá tí má tiẹ̀ ṣeré lọ tí mo pẹ́ délé, bóyá ó tiẹ̀ máa bínú. Bóyá ó tiẹ̀ máa bínú àbí? Ó dà pé nǹkan tí màá ṣe nìyẹn.
Mom Jimmy, pọ́pọ́ yìí ó fine jù sí last time yẹn o.
Yeah. Okay, ọ̀dọ̀ woman tá a ti máa ń rà gọ́gọ́ mo ti rà ilé. Ìyẹn ńgbà tí ò ní ló yẹ kí n ra ibi tí mo rà.
Oh. Fine.
Hey, honey, you're back.
Hi, káàbọ̀ àǹtí mi.
How was the day? Okay, mo ti bẹ prepare favourite ẹ. Ṣé wàá wọlé náà kí n tó serve ẹ?
Oúnjẹ àjẹjù ẹ̀tẹ́ ló máa mú wa. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo. Ṣùgbọ́n èdè tó pa ìwọ ló yẹ, èdè tó wí kò yé mi rárá. Orin kù ló máa kú.
Irú ọkùnrin wo leléyìí, for Christ's sake? Eh? Ah, tí mo expect pé bí mo ṣe pẹ́ dé ó máa bínú, ó máa bá mi jà. Ah, ó ga ọ́.
Honey, can I come in?
Kíkan mama yẹ. Torí you can never eat a cake and have it.
Mo ti lọ́la. Why tó ṣe ṣe bẹ́ẹ̀ yẹn sí mi lójú àbúrò ẹ̀? Mo ń ṣàlàyé fún ẹ pé mo bẹ́ ṣe oúnjẹ. Ó dẹ̀ bínú kó wájú mẹ́rin, ó dẹ̀ pòṣe lójú àbúrò ẹ̀. Tó bá ṣe pé o ti jẹun tàbí bí o pa ẹ́, ṣe bí wàá kàn ṣàlàyé fún mi ni. Nǹkan tó ṣe yẹn ò dáa náà.
Can you leave me alone, please?
Okay, it's alright. Ṣé o fẹ́ kí n bẹ gbóúnjẹ wá sí upstairs àbí wàá wá sísàlẹ̀ ká jẹun?
Tí má ti ṣe tán, màá wá bẹ́ẹ̀ ń sàlẹ̀.
Ó ní ebi ń pa mí látàárọ̀. I was just waiting for you to come back home. Torí ẹ̀ ló ṣe bá mi tí mò ń jẹ fruit yẹn. Mi tí ì jẹun kankan. Ìwọ náà dẹ̀ mò ń dúró dè.
Ebi ń pẹ́, o ò jẹun látàárọ̀ torí pé òun dúró dè mí. Ah, èèyàn kan dẹ̀ ló bí eléyìí. Oh.
Ohun tó bá fẹ́ ní kó fẹ́nu ara rẹ̀ pé o.
Did she say that to me? What did I say wrong?
Ẹnu ẹni la fi ń kọ méje.
How can she say that?
Mọ̀ bó bá gbọ́ gbégbégbé báwọn gbé tiẹ̀.
Why?
Àwẹ̀ kí wọ́n má bàa lọ gbé sẹ́yìn kúlé padà rẹ̀.
Tóyọ̀sí!
Ohun tó bá fẹ́ ni kó fẹ́nu ẹ pé.
Tóyọ̀sí! Oúnjẹ ńkọ́?
Oúnjẹ.
Àṣìbọ̀ oúnjẹ ló ṣe látẹ̀ nǹkan yẹn.
Are you serious? Oúnjẹ.
Do I look like I'm joking?
So nítorí oúnjẹ ló ṣe ń pariwo báyìí? Ha, na wow, oúnjẹ náà ni mò ń ṣe lọ́wọ́.
Ṣé mi ló ń sọ nàwa fún?
Babe,
Kò ń ṣe iṣẹ́ tó ọmọ tó yẹ kó ṣe mọ̀ bí ẹni. Olùwà sì máa sọ nàwa fún mi. Nítorí mo sọ pé bí ń pa mí.
oh, they ma calm down. Why is your wahala like this now? O like wahala gan.
How many hours have you been cooking?
Ẹ ṣé kí n gé ọwọ́ mi sínú oúnjẹ.
4 hours! Mo ti wọ́n máa méjì ebi pẹ́ ló bá mi sọ nàwa orí ẹ̀yìn ni.
Ah, what do you want me to do now? What do you want?
Go make my food! That's what I want you to do.
Should I turn myself to food? Ah, hold on, calm down. Ah.
Wà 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 àwọn òní bọ́tù.
Baby, you see, my reflex was sharp. My reflex!
Ìyá tó jẹ́rí ló máa.
Wo Jimmy, àti ẹ̀ máa lọ.
Ah, why? Kí ló tẹ̀ fẹ́ máa lọ?
Ah, wo, ó ṣe. That's true. Aláti máa lọ sí nítorí match máa bẹ̀rẹ̀ in 40 minutes time. A lè láti ya restaurant ká sáré jẹun.
No, ẹ ní láti lọ sí restaurant kankan. Kí lẹ fẹ́ máa lọ fún? Bẹ́ẹ̀ ti ṣe wọlé ni mo sọ fún ìyá ìpè kó dáná fún àwa mẹ́rẹ̀ẹ̀rin. And match tẹ fẹ́ wò, ẹ lè dúró kẹ́ wò lọ́dọ̀ mi kẹ́ tó máa lọ. Ṣé ó ní nǹkan mi tẹ́ fẹ́ lọ ṣe?
Oúnjẹ bá ti kúrò bẹ́ẹ̀ lè.
A ní láti rush.
A ní.
No, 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 ìyẹn better gbà yẹn, a ní láti rush.
Kí ló fẹ́ rush fún?
Ó yá, mú pàdé.
A ní.
Ìyá tó fẹ́ jẹ yẹn.
Ọmọ ẹnu ra yín kí ẹnu ra yín kíá.
Oúnjẹ tó ń sè nǹkan. Ẹ báwo ni oúnjẹ tó ń sè?
Ah, in the next 5 minutes, I'm ready.
5 minutes.
Yeah.
Okay.
Ṣùwárí, 5 minutes tó kù tá máa fi jẹun yìí.
Tá a fi máa jẹun kọ́ ọ, torí géèmù yẹn mo ṣe fẹ́ kẹ́ dúró gọ́gọ́. Ẹnu tí wọ́n máa ń ṣe yẹn, ṣojú ẹ̀ ni a ṣe nà yín palẹ́ ní.
Tó tọ́.
Ọmọ wọlé. Kò wọlé.
Ẹ̀wà ẹ̀fẹ́ bóyá kẹ́ fi géèmù lẹ́ka switch náà wọ́n á ti máa.
Wọn àti lè ṣe line up. A ṣe ní bí 15 minutes more.
Okay. Páàsì ṣé wà ní kíní
Ẹnìkan jẹ́ ìyàlẹ́ ni. Ọ̀gbẹ́ni, a lè ṣe bí 100 100K o.
Eléyìí ò lè dá mi mú.
Má fọ́nbù, má fọ́nbù, má fọ́nbù, má fọ́nbù, má gbé yẹn ká. Kí ló tẹ̀ ń sí wọ bọ́ọ̀ì? Oh yeah. Lẹ́ni.
Ire papaya, ire papaya, ire papaya.
Ẹ wo, ẹ̀yin guys, ẹ bá máa lọ.
Ẹ wo, Jimmy.
Ẹ jẹ́ ká jẹun náà.
No, let's take our leave.
Náà ẹ jẹ́ kí n check ó lé ní nǹkan tó ń jókòó máa take long.
No, we are fine, Jimmy. Don't worry.
We are very fine. We are very fine. Dáàbò sì wá síwájú díẹ̀.
Okay, let me walk you guys in.
Pẹ̀lẹ́.
Má gbàgbé àti wo má tiẹ̀ ṣá o.
Kí n máa ṣe nà yín pa. Honey!
Yes.
Honey, where are you?
Oh, mo kàn wà ní ọ. Oh.
Honey, I've been calling you. We're on phone all day.
Máa pè ẹ́ padà.
Babe, omi ló ṣe ń sè látàárọ̀. Oh, dear, this is not good. Èmi àtàwọn ọ̀rẹ́ mi jókòó síbẹ̀ yẹn láti nǹkan. I expect pé oúnjẹ ti fẹ́ ṣe tán tó fẹ́ fún wa lóúnjẹ. And àwọn yẹn jókòó títí tó fi lọ́lé wọn kó dá bẹ́ẹ̀ náà.
Jọ, ṣé ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ra mi lẹ́rù ni? Tó bá fẹ́ jẹ oúnjẹ married woman, káwọn náà lọ marry now.
Only they are my friends. They are my friends. And besides, okay, táwọn yẹn ò bá jẹun lọ́dọ̀ wa, ṣé èmi náà ò ní jẹun ni? Ó gbé omi nìkan kaná for over 2 hours. Ó dẹ̀ tún paná di omi yẹn náà, kó dá bẹ́ẹ̀ náà.
Jọjọjọ, má wà tọ́ lé mi lórí. Ṣé torí mi ìdáná fáwọn ọ̀rẹ́ torí ẹ̀ ló ṣe ń pariwo bí wèrè lọ́sàn-án gangan?
Mo ti lọ́lá. Mo ti lọ́lá, mo rọra ń bẹ sọ̀rọ̀ ń bì. Onímọ̀ ń wa tọ́lé ẹ lórí, mo ń pariwo bí wèrè. How can you even say that to me? Mo ti nǹkan tó ń ṣe yìí kò dáa o. Ìwà burúkú ló ń wú sí mi yìí o. Gbogbo nǹkan tí wọ́n bá béèrè lọ́wọ́ mi, mò ń ṣe fún ẹ. It is your responsibility as the wife láti dáná fún mi now, for God's sake. See, mo kì í ṣe wèrè o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, it's just because I don't want to raise my hands. Mi like ẹ o. I am warning you, mi ò like ẹ o. Mi ò fẹ́ raise ọwọ́ mi sí ẹni o.
Wo, mo fẹ́ kó raise ọwọ́ ẹ̀ gangan. Wo, wàhálà yẹn gangan ni mo fẹ́.
Mi ò like ẹ.
Nǹkan tí mo fẹ́ gangan.
Fi mi lẹ̀, oníwàhálà Just.
Mi ò lè fi. Jimmy. Jimmy. Jimmy! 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 Ẹ bá mi lẹ́nu! Jimmy! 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 Jimmy!
Jẹ́ àjẹjù ẹ̀tẹ́ ló máa mú wa. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo. Ṣùgbọ́n èdè tó pa ìwọ ló yẹ, èdè tó wí kò yé mi rárá. Orin kún ló mọ̀ kún. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Kíkan màmá yẹ. Múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Sínú kasi kíkan màmá yẹ. Múlẹ̀ mọ́kò. Torí you can never eat a cake and have it. Don't do too much in all you do. You want
Okay. Ṣé ẹ̀yin lẹ gbé man tó ń rush wọlé wọn? Okay, can I see you later in my office?
Kò ní anything tó bá fẹ́ sọ, ẹ sọ mi báyìí. Ìyàwó ẹ̀ ní, àbúrò ẹ̀ nìyẹn, anything tó bá fẹ́ sọ, ẹ sọ mi báyìí.
Are you sure?
Yes.
Okay, I'm sorry, we lost.
Doctor, bá ti bá break you báyìí báyìí now.
You can never eat a cake and have it. Don't do too much in all you do. You wanna go to opposite directions at once. Lòdòdó ní pọ́jà kaná lábí Táyé àti Kẹ́hìndé. Ṣùgbọ́n Jẹ́kọ̀tọ́ ẹ̀. Ìjọ mina mina jẹ́kọ̀tọ́ ẹ̀. Ìjọ mina mina jẹ́kọ̀tọ́ ẹ̀. Kìlú kìlú kìlú. Ìjọ mina mina kìnìyà máa ṣùrọ̀ kìyà náà wọ̀. Ìjọ mina, ìjọ mina, ìjọ mina, ìjọ mina ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, madam.
Jimmy. Jimmy.
I am so sorry, my name is not Jimmy. I am Dr. Ajibade Pius, and I'm in charge of your case.
Really?
Madam, you were rushed in here.
This can be true.
Nítorí pé ẹ láwọn issues kéékèèké kan tí èmi àti màá jọ discuss nípa ẹ̀ ń sìn. So you will have to tell me the things I want to know. Ẹ wo ọwọ́ mi, ìka mélòó ni mo nà yìí?
Hey, sister mi, tẹ́rù ṣe bá wa náà nígbà tá a rí dókítà yìí. Uncle Jimmy lára náà pé, in fact, àti lọ́la ti sá eré bíi mo lọ lé mú padà ní pé má bọ̀, kì í ṣòkú, kì í ṣàkúdàáyà lórí. Ẹrú ti bá mo ní ah, tó bá tiẹ̀ jákúdàáyà ṣebí tí o bá ti ríyàn tó mọ̀ á sá lọ àbí báwo bá bẹ́ẹ̀ yẹn kọ́ lọ yẹn bọ́ ilé yìí, no, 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 no. Wọ́n ti máa ń sọ tipẹ́ pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. Mi ò rí rí, first time tí máa rí ni. Sister mi, wọ́n ti jọra wọn jù.
In short, nígbà tẹ́mi gan rí, ẹ̀rù bà mí. Àgbà tó sọ pé òun Dr. Ajíbádé.
Wọ́n ṣe pera wọn náà nìyẹn.
Ah, ẹ̀rù bà mí o. Èmi náà ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé méjì méjì lọ́lọ́run dáyàn.
Àǹtí, báwo wà lára yín sìn?
Ah, a dúpẹ́.
Ah, Ọlọ́run tẹ̀ ṣe ojú yín ló ti tutù yìí.
Ojú wọn tutù báyìí. Ojú wọn tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwọ ò rí wọn rárá. Ah, tó bá rí wọn ni tó ṣe rí wọn sìn wá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé báwọn lójú wọn ti smooth, everything ti normal yìí.
Ọlọ́run ṣe o. Ọlọ́run wá ti mí sí i.
Àwọn Atilọ́lá gan, ó yẹ ká jọ wà ní. Ṣùgbọ́n gbà tí Fọlákẹ́lẹ̀ ti ń fẹjú fẹjú tó lóun fẹ́ rí yín tipátipá. Gbogbo ọ̀ṣàdẹ̀ lè máa kóra wa bọ̀. Mo ṣe ní káwọn jókòó sí ṣọ́ọ̀bù ká fira wa ṣọ́lé. Ó ṣàdẹ̀ ti rí wọn báyìí.
Ti mí sí Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Ẹ pẹ̀lẹ́, sister mi. Jẹ́ ọ̀nà wa ni wọ́n discharge yín báyìí.
Ajíṣẹ́ bí Ọ̀yọ́ làwùjọ Ọ̀yọ́ ò ṣe bí bàbá.
That was how I lost him. You guys look so much alike. Tí ìbá ṣe pé you are a medical doctor, Jimmy ò kì í ṣe medical doctor, and you work here as well. Ah, mo ní believe pé ò kì í ṣe Jimmy. And as well, kò ní white beard. Yeah. I'll be so much lonely.
I was actually astounded when you said I looked like one Jimmy or something. But one funny part ni pé àwọn òbí mi méjèèjì, ọmọ mẹ́sàn-án náà bí, ìyá mi àti bàbá mi, èmi nìkan dẹ̀ lọkùnrin lé mi. Mo bá ní bóyá mo ní twin brother kan, the way tó ṣe sọ yẹn, bóyá mo ní twin brother kan tí mo jọ something something. So pẹ̀lẹ́, báwo lára yín sìn?
Ó ti balẹ̀, a dúpẹ́.
You see, in life, huh, àwọn kan máa happen for reasons, and tí nǹkan bá ti happen bẹ́ẹ̀, èèyàn á kàn gbà fọlọ́run, á dẹ̀ move on. Do you understand?
Yeah.
So you have to move on with life.
Yeah.
Okay.
Do you smoke?
Oh, yes, that's what I'm doing. I smoke very much. I smoke like chimney. Mo máa ń smoke gan. Then lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń smoke weed àti skunk. Àbọ̀ máa ń ṣe yẹn nítorí pé mo need kórìí mi pé iṣẹ́ tèmi ń ṣe iṣẹ́ kórìí yẹn pé ni. Do you understand?
Yeah.
Sorry sis, àsìkò àti take medication sí ti tọ́. So ẹ máa wọnú lẹ́sìn wá lè wá fún yín, okay?
Okay.
All right.
Ohun tó bá fẹ́ ni kó fẹ́nu ara rẹ̀ pé o.
Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ṣùgbọ́n bó bá ń gbọ́ gbégbégbé báwọn gbé tiẹ̀. Àwẹ̀ kí wọ́n má bàa lọ gbé sẹ́yìn kúlé fàdà rẹ̀. Ohun tó bá fẹ́ ni kó fẹ́nu ẹ pé. Yeah. Ẹnu ẹni la fi ń kọ́ méje. Ìyàwó má ṣàfarawé.
Sister mi. Is there something you're not telling me?
Like what?
Oh. Okay. Sis.
I can't get you. What is going on?
Well, I think you're beginning to fall in love with the doctor.
Am I? Are you sure?
Oh.
I don't think so. Okay.
What's okay? Kí ló ṣẹlẹ̀ gangan ni mo fẹ́ mọ̀.
Mo like ẹ.
Are you serious? Èmi mọ̀, mo mọ̀ yín, sister mi.
But kì í ṣe nǹkan tó ń rò yẹn.
Kí ni mo wá ń rò? Kí lẹ̀yin rò pé mo ń rò? Ẹ dénú mi. You shall like him.
Maybe.
I know you do. Mo kàn fáyín lẹ́sẹ̀ ní èmi tí mo tẹ́lẹ̀.
Mo ti gbọ́.
Sister mi. Oh my God.
How are you today?
I'm fine.
Pẹ̀lẹ́. A máa discharge ẹ lọ́tùnla pẹ̀lú ògo Ọlọ́run because from the test tá a ṣe, a rí pé you are very much okay now. In fact, a bá discharge ẹ lọ́la, but a ṣe fẹ́ yẹ̀ ẹ́ wò dáadáa. Then àwọn nǹkan kan wà tá a ṣe máa lò fún ẹ. So tó bá dọ̀tún làwọn lè máa lọlé, okay? So we talk more on phone. So a máa sọ̀rọ̀ later, okay? Is anything wrong?
Yeah. I don't think I want to go home.
Why?
Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó máa bring back bad memories.
Yeah, I understand. But even at that, a lè ṣe keep ẹ sí nígbà tá a rẹ̀ ti yá. You have to go home.
I can't go, I'm scared.
Okay, what about your people? Àwọn family ẹ̀ ńkọ́? O lè lọ dúró lọ́dọ̀ wọn. A lè keep ẹ síbí.
No, I can't.
Okay, oh, okay. I'll come back to see you. Okay, we will talk about this. I'll come back.
Okay.
All right.
Thank you.
See, don't get yourself worried over nothing, okay? I'll see you.
Okay.
So, you guys are welcome to the doctor's quarters. Ibi tó fa doctor, but ọ̀dọ̀ mi ni ẹ look at me.
Oh, nice.
So please come. Let me help with this. Wait, I'm a bachelor.
Okay.
Hmm? So whatever tí máa fún ilé máa jẹ o.
Ẹ má worry.
Okay. So, room tí o máa máa wà ní, I hope you like it.
Not bad. But this look like a male room. I was thinking it's gonna be a guest room.
No. Room ilé mi àti ẹ jọ máa máa wà. Initially, room tèmi nìkan ló ní, but nísìnyí tó ti dé, a jọ máa share ẹ̀. You're no longer my guest. You're my woman.
Okay.
So I want you to live in this room with me.
Okay then. That's cool.
Okay. Cool. Are you sure?
Yeah.
I promise to love you, and I promise I will always make you happy. I promise With every blood in my veins, I will love you till the rest of my life. I love you.
Thank you. Thanks.
Sit down. I'm coming. Sit. I'm coming.
Agbérin lórí àmì fẹsẹ̀ wá ìwò rẹ̀ kiri. Àmì fẹ́ràn ikú, fẹ́ràn ikú, fẹ́ràn ikú, fẹ́ràn ikú tá a gbọ̀n nínú. Akífàìmọ̀ wẹ̀ ṣètò kún omi amújùn ló lọ́ múrun ní.
Kí ló mo ti sọ fún ẹ má fa sìgá mọ́? Kí ni gbogbo eléyìí?
What did you just do? What did you just do? You come back here! Torí pé kí n bá fa sìgá, o gbé sìgá. If you ever in your life try that with me again. What insolence? What effrontery?
Oúnjẹ ajẹ́jù ẹ̀tẹ́ ló máa mú wa. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo. Ṣùgbọ́n èdè tó pa ìwọlé
Ah, ó nà mí. Ó nà mí.
orin kún ló máa kún. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Kíkan màmá yẹ. Múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. You can never eat a cake and have it. Don't do too much in all you do. You want
Motilola, I'm sorry. Hey, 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 baby, please. Ìgbà tó fẹ́ o fẹ́ kí n smoke, kò ń ṣe bó ṣe kó ṣe nìyẹn now. I'm sorry. Hey, baby, listen to me. I need you wait. I love you. I love you so much. Love you. Look at me, look at me. Hey, baby, baby. I'm sorry. Listen, I'm sorry. I'm sorry. Sorry.
Mama, yeah. Torí you can never eat a cake and have it. Don't do too much in all you do. You wanna go to opposite directions at once. Lódodo ní pọ́jà kaná lábí Táyé àti Kẹ́hìndé. Ṣùgbọ́n ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣiṣẹ́ fún.
Motilola. Moti. Moti, wake up. Ebi ń pa mí. I want you to get something for me. Bá mi fix nǹkan tí mo lè jẹ, but I want something fresh. That means pé mi fẹ́ kó gún kankan ní deep freezer yẹn. Tó bá máa ṣe ẹ̀fọ́ fún mi, kó jẹ́ ẹ̀fọ́ tó tutù. Kó bá mi ra ẹja, ẹja tó ṣẹ̀ṣẹ̀ pa, okay? Get up quickly, please.
Baby, this is 6:29.
So?
Níbo ló ti fẹ́ kí n lọ rí gbogbo nǹkan tó fẹ́ kí n lọ rà láàárọ̀?
Ibi tó ti ń ta náà ni kò ti lọ rà.
Kò síbi tí mo ti fẹ́ rí o.
Alábùkù ni wọ́n mọ iṣẹ́ àmọ́ ń rán iṣẹ́ òun sọ mi pé kò síbi tó ti fẹ́ rí. Irú obìnrin wo ni ẹ ná? I said I want something fresh and you're, what do you do? O ṣe ránṣẹ́ mọ́ sí ṣé o ti kọjá ẹni tí èèyàn máa ránṣẹ́ ń sìn ni?
Wo, ó ti sún mi jàre, wo, mo need láti sùn.
Orí ẹ̀ dàrú ṣá. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó ń kẹ́yìn sí mi, mo lébi ń pa. Ó yà wọ́n mi. Muti, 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 are you still angry with me?
Of course.
I am sorry. Má bínú. Má bínú.
Every time, má bínú, má bínú, má bínú.
No, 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 no. Moti, please look at me. Sorry, this time, eh, from the bottom of my heart, I promise I will never hurt you again. I promise I will never hit you again. Please.
Is that a promise?
Yes, it is a promise. I will never hit you again.
I won't hurt you again.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Gbéra sọ, àwọn ṣe bí ọkùnrin o. Torí pé.
Kí ló dé? Ṣé wò kí understand ni? Atóbìnrin bá lóun ò ṣe kò ṣe, wọ́n dẹ̀ máa fagídí, wọ́n máa fi wọn kọ́ ṣagídí. Kí ló dé bí ò ṣe? Ah.
The right of doing and not doing belongs to me. Yes! I paid your bride price. Tí bá sọ pé bóyá mo fẹ́ ṣe, máa ṣe ní time tó bá wù mí láti ṣe.
Ó kàn tán rẹ ni. Ó tán rẹ ni o, because there is nothing happening today. Nothing. Mi ò ṣe, mi ò dẹ̀ ṣe ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. I'm sorry.
You're kidding, right?
No.
You're joking, eh?
No.
Ó ń ṣeré, eh?
No.
Ó ń ṣeré.
Mm-hmm.
So you do yourself good by taking off all this nonsense tó wà lọ́rùn ẹ̀ and let's just do.
Sorry. Wá pull it off.
Hey, come back here. I will do it. Stay there. Mo lọ sí ń bọ̀.
Ṣé ìjà òkè sùn ẹni láì ṣe fìjà bí? Ṣọ́ fi ṣí ẹ ni? Can't we just have peace for Christ's sake? Ah.
My question is not answered. Níbo ló ti ń bọ̀?
Ìjà ò sún ẹ.
Ṣé ọpọlọ ẹ ò pé o ò ronú pé máa jẹun? Àbí o mọ time tó yẹ kí n jẹun? Obìnrin alálùbáríkà wo ló máa ń jáde nulẹ̀ tó máa lọ bí olórí burúkú bó ṣe lọ ẹ̀?
Ṣé kò sún ẹ ni? Ṣé kò sún ẹ ni? I'm tired. Kí ló dé?
Èmi ni mò ń sọ̀rọ̀ ló ń káwọ́ gbéra báyìí fún. Èmi ni mò ń bẹ́ sọ̀rọ̀ ló ń ṣe bí olórí burúkú àbí? Tí ó ya wèrè ni. Mo ń bẹ̀rẹ̀ question lọ́wọ́ ọ̀dà mi lò, mo níbo ló lọ sẹ̀? You will get up now and cook my meal. If not, máa pa ẹ́ gógó. Is she deaf? Are you deaf?
Yeah, she'll be fine. She'll come around. Yeah, sure. Thank you, doctor. You're welcome.
Dr. Ajibade. Dr. Ajibade.
Motilọ́lá. Mo ti. Èmi Jimmy ọkọ ẹni.
Doctor sọ pé o ti kú.
Mi ò kú. Wọ́n gbé mi wá sí hospital because I was unconscious. How are you now?
Tiwalola, is that me?
Ta ni Ajibade?
I'm sorry, baby.
It's okay. It's fine. Tiwa máa bọ̀ mí. How are you now?
Okay.
Motilola, I've loved you all my life, and I still love you now.
Gbogbo àwọn nǹkan tó ń ṣe nílé, you have to stop. Mi ò kí ń ṣọ̀dẹ̀. Ọkùnrin dẹ̀ ni mí. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn òbí mi méjèèjì ni mi kẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀. When I was a little boy.
Oúnjẹ àjẹjù ẹ̀tẹ́ ló máa mú wá. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo. Ṣùgbọ́n èdè tó pa ìwọ ló yẹ, èdè tó wí kò yé mi rárá. Orin kún ló mọ̀ kún. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Bàbá múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Kíkan màmá yẹ. Múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Sínú kasi kíkan màmá yẹ. Múlẹ̀ mọ́kò, múlẹ̀ mọ́kò. Torí you can never eat your cake and have it. Don't do too much in all you do. You are not.
Chelsea Joe. I've realized all my mistakes. Jọ̀ọ́ torí Ọlọ́run má lọ. I'll change.
Cody, look, leaving you is the best decision I've ever made in my life. I can't stay. I mean, this whole marriage thing is not good for me. It's not working for me. I can't. Sorry.
Please, don't leave me. I'll change. Seriously, torí Ọlọ́run. Seriously, jọ̀ọ́.
Cody, stop.
Seriously, jọ̀ọ́ torí Ọlọ́run. Seriously. Seriously.
Ọkọ mi, I'm very sorry for everything. I never knew I was asking for too much. Mo fẹ́ kó mọ̀ pé àṣìṣe ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ kó dáríjì mi. Mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. Mo dẹ̀ appreciate patience ẹ. I just want you to love me back the way you used to. Please.
Motilola, truthfully, you asked for too much. But I don't care. Who cares? I love you. Nǹkan tó wà important sí mi nìyẹn. I've loved you all my life. I love you now still. It doesn't matter. It does not matter at all. See, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ti dáríjì ẹ́. Bí mo dẹ̀ ṣe dáríjì ẹ́, ó ti ìyẹn ti lọ sí òkun gbàgbé. Mo love ẹ. Bẹ́ẹ̀. I promise to love you till eternity. I'll love you forever. Okay?
Thank you so much. I love you too.
You're welcome.
Ó yá, jẹ́ ká lọ jẹun, mo ti set table.
Àbí wàá jẹ mí?
Ó yá now.
No. Okun la fi máa ń gbé títà.
Let's go.
I love you, girl. It's okay. It's fine.
Ó bá mi lára mu, ó bá mi lára mu, èmi mo mọ ohun tí mo fi ń ṣọkọ gẹ́gẹ́.
Hey, girls. Ciao,
Okay,
I'm
Table is set.
Oh, just at the nick of time. Let's go eat.
Who is there?
Who's that? Somebody's at the door. Check, check,
Check.
Who is there? Ah, Toyosi.
Toyo, baby.
Tóyọ̀sí. Níbo ló ń lọ? Níbo ló ti ń bọ̀?
Wo, èmi ti fi lé Káyọ̀dé sílẹ̀ o. Mo ti fi Káyọ̀dé sílẹ̀. Mi ò lè cope mọ́. Ah, mi ò lè cope mọ́. Mo kàn ní láti kúrò nínú marriage ni, as in.
Make up sense ńkọ́?
Exactly, make up set nǹkan.
That's not the only reason I'm leaving. I mean, There's so many other things I'm supposed to be living for. Mi ò lè continue láti máa wà nínú marriage tí bá wà ń bẹ Káyọ̀dé máa pa mí, kí ló dé? I need to live a better life. I realize that and mo ní láti kúrò.
I'm very happy for you, Aunty Toyosi. Torí pé pa lè ní, pa lọ́la. Tójú yẹn ò bá fọ́, ojú yẹn á wo bàbá. Ẹ wo, inú mi dùn fún yín o, torí mo mọ̀ pé máa ní better life outside your marriage. Congrats.
No, I don't agree with you. Ìyẹn ò dá tó náà. Tọkùnrin àti tóbìnrin bá jà, kò mí pé òun kálukú máa lọ lọ ẹ̀. Tóyọ̀sí darling. Gbogbo wa mọ̀ pé nǹkan tí Káyọ̀dé ṣe fún ẹ ò dáa. Bó ṣe orí tí ẹ bá rí àwọn èèyàn pé tán fẹ́ bá yín sọ, tó ní kálukú bá ti sọ tinú ẹ, ẹ jẹ́ kó bá yín sọ kó tán. Okay?
Ẹ ṣé gan, Uncle Jimmy. Ẹ jọ̀ọ́, mo need little favour kan látọ̀dọ̀ yín.
Okay.
Ṣé mo lè put up pẹ̀lú yín for a little while títí tí màá fi set, I mean, get my own apartment?
That won't be a problem, at least from my own part. But mo láti béèrè lọ́wọ́ màmí náà.
That's all right.
Thank you. Thank you so much.
So, Tóyọ̀sí darling, èmi àtàwọn family mi a fẹ́ lọ sí dining lọ ṣe family meeting kó tó dé. So, bóyá kò join wa.
Yeah, of course, but Uber mi wà ń ta, mo ṣì ní àwọn bags.
No problem, let him wait.
Ah, no.
No, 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 no. Let's eat first. Come on, ladies first.
Èmi bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́.
Come on. A máa jẹun tán kó tó.
Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Ìjọ mina mina jẹ́ kó tó ẹ. Kínú kínú mú kí ọ. Ìjọ mina mina kí ni a máa ṣòro kí a máa wọ. Ìjọ mina, ìjọ mina, ìjọ mina, ìjọ mina, eh. Ide papaya, ide papaya. Ide papaya, ide papaya. Shiara tamarayo, kò sóhun tó tó